Àjọṣe tá à ń bá ọmọ tèmi Madam Saje Jigan bàbá ọjà tí a bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ tó lóyìn nà mí ní location lẹ́nujọ́ mẹ́ta yìí, ó yìn nà mí o ní location. Jigan ọmọ dáadáa ni Jigan. Ẹ̀yin náà ẹ wọ ẹnu lẹ̀, ẹ wọ ẹnu ọkọ, ẹ ti mọ̀ wípé ọmọ tó dáa ni tí gbogbo wa yìí fi ṣú bàbá tá a dìde àfiṣẹ́ sílẹ̀ wípé Jigan ń ṣe 40 years lọ èní, kí gbogbo wa wá gbé lárugẹ. Bí iyì tí ìrẹ́yàn tó máa jáde bí ìlẹ́ni tó máa sọ̀rọ̀ Jigan birthday wà láyọ̀ Ọlọ́run, àfẹn tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra. Ọmọ tó dáa ni, ọmọ téèyàn máa wò pé kí ló dé tí ò jẹ́ mi gangan ni mo bí. Ìgbà tó pè mí tó lóun fẹ́ ṣọjọ́ bì tó tẹ̀sí mi, òun máa ṣọ, mo wá fún un ní mẹ́sẹ̀gì padà. Mo ní wàláì tàláì tí n bá fẹ́ gba iṣẹ́ 500,000 Jigan, màá raṣọ ẹ̀, màá dẹ̀ débẹ̀. Àbí bí mo ṣe sọ kọ́ yẹn, ó yẹ kí n wà lọ́yọ̀ọ́ báyìí níbi iṣẹ́ ẹni ọlá. Mo kọ́, mo sọ fún wọn wípé mo ti raṣọ Jigan, mo dẹ̀ ti promise ẹ̀ pé mo máa wá torí pé ó jẹ́ ọmọ tó dáa. Ọlọ́run ò ní gbà wá lọ́wọ́ ẹ̀ ò Jigan. Bó ṣe wá ń na àwọn èèyàn kiri Jigan, ẹ jẹ́ kó bọ̀. Ọlọ́run ò ní gbà wá lọ́wọ́ ẹ̀. Ìwọ ẹ ló gbé gbogbo everybody débi. Ìwọ náà máa ń báyàn ṣe, kì í ṣe pé òró jẹjẹ ní ẹ. Ní tó bá báyàn ṣe jẹ́ pé kò ní tó fẹ́ jẹ́ nínú ilé ẹ̀. Ṣùgbọ́n ká bára wa ṣe. Kí Jigan wá kó máa ṣe nǹkan lénìí, kó má tiẹ̀ rẹ́ yọ àwa líìsì lásán. Àwọn àlejò tó bá wá gan wá ní kò dá láàárín iṣẹ́ ni. Ṣùgbọ́n ọmọ tó dáa ni, Olúwa wà pẹ̀lú ẹ̀. Ìyàwó wa, beautiful lady, tí ò tiẹ̀ dàbí pé ó tiẹ̀ tí ì bímọ rárá. Adúpẹ́ fọlọ́run, ẹ bára yín kalẹ̀ o, ojú òní tiwa, ẹ jèrè àwọn ọmọ yín o. I love you, Jigan Bubu. I love you.
Thank you very much. Ẹ ṣé mọ́mì wa. Mo mọ̀ pé nǹkan tẹ̀tẹ̀ máa sọ nìyẹn kò ṣe pé ẹ mí nẹ̀ ó ti máa ṣẹ̀yìn náà rí, but Mayor of Afrimec, it's time to say something about Jigan. Please, I need two people on this table. Testimony, you will come. And two other people behind. Mayor of Afrimec, Femi Adebayo.
Ó lè láya púpọ̀, kò sí ohun tó burú. Ó lè láya.
Now, Mayor, raise your hand, your right hand. Raise your right hand first. Ẹ nawọ́ sókè, ẹ gbé kejì sáyà yín. Ẹ sọ pé èmi lágbájá ọmọ lágbájá.
Ìwọ lágbájá ọmọ lágbájá.
Gbogbo nǹkan tí n bá sọ ń bí lénìí,
Gbogbo nǹkan tó bá ṣe ń bí lénìí,
mi ní tú ilé Jigan.
ò ní tún lè Jigan á.
Kò sí bó ṣe fẹ́ ṣẹ̀mí tó.
Kò sí bó ṣe fẹ́ ṣẹ̀wá.
Mi ò ní jẹ́ kíyàwó ẹ̀ mọ̀ pé kò mọ nǹkan tó ń ṣe nígbà míì.
Ah, ah, ó mọ nǹkan tó ń ṣe.
Oh, okay. Ìyàwó ẹ̀ dáríjì, please.
Thank you very much. First and foremost, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo àwọn táwọn bíbá ilé ní on behalf of Jigan Baba Ọjà wípé thank you for coming. Pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan tó dá báyìí la máa máa rí bára wa ṣe o. Ẹ̀yin tí ẹ fi lé yín sílẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, láyọ̀ lè máa dé bá lé yín o. Lágbára Ọlọ́run. I want to first and foremost say a big congratulations to Jigan Baba. Ẹ̀yin tó bá ti pé 40, ẹ̀rọ á bẹ̀rẹ̀ sí ní báyìí pé ṣé lóòótọ́ ni ó ti kọjá boundary yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé kó máa watch nǹkan tó ń jẹ, máa watch nǹkan tó ń mu. Ó túmọ̀ sí pé ara ẹ̀ ti ń sọ̀kalẹ̀ nìyẹn. Ìwọ náà ti kọjá 40 nsìn. Ní agbára Ọlọ́run, wàá di 50, wàá di 60, wàá di 70, wàá di 80, wàá di 90, wàá di 100, wàá di 120, 140, tó bá ti di 180 kó máa lọ. Ẹ bá mi ṣàmì àdúrà la haula wàlà quwwata illa billah. Jigan Baba Ọjà is a very strong member of African Men Entertainment Kings, popularly known as Afrimec. Okay, Afrimec is a social club That we have decided to come together, support each other in our career, doing it in a very, very social way. So we are very strong, as you can see, and a win for one is a win for all. Success for one is success for all. Báwa ṣe ń ṣe ní Afrimec yẹn is a social club. So Jigan happens to be our financial secretary. Ilé owó wa l'Afrimec yẹn. The most troublesome member of Afrimec is Jigan Babaoja. Ẹ bá mi fún látẹ̀wọ́. The most interesting member in Afrimec is Jigan Babaoja. Ó kàn lè fi pé adẹ̀tẹ̀ ti dákẹ́ ju oyè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fa wàhálà. Adẹ̀bẹ̀rẹ̀ wàhálà yẹn. He's a very, very lovable young man. For me, I call him a lovable person. Jigan, pẹ̀lú ògo Ọlọ́run, ògo ẹ tó ti tàn kò ní wọmi láéláé. Gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ ṣàmì bẹ́ẹ̀ náà ló máa rí fáwọn náà. Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ tó yàn láàyò yìí wàá fi yá, wàá fi rà. Pẹ̀lú ògo Ọlọ́run, ayé ò ní kọ́ ọmọ ẹ o. Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, Ọlọ́run máa pa ọ̀nà ẹ mọ́ o. Ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ ò ní tẹ́ńbẹ̀ láéláé. Gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ ṣàmì àdúrà bẹ́ẹ̀ ló máa rí fáwọn náà. Ayé tí ń rí ẹ tí wọ́n nífẹ̀ẹ́, àìní nífẹ̀ẹ́ wọn kò ní dé báyìí. Gbogbo èyí tí mo sọ yìí náà kórí bẹ́ẹ̀ fẹ́mi náà, kórí bẹ́ẹ̀ fún gbogbo ọgbẹ́ Afrimec pátápátá. La hawla wàlà quwwata illa billahi al-aliyyil azim. Afrimec o, Afrimec o, Afrimec o. Thank you very much. God bless you.
DJ Kamo gan, ó jẹ́ kí party dùn. Kí ló fẹ́ lè gan báyìí? Thank you very much, Femi Adebayo. Testimonyjaga, please. Can you please celebrate Testimonyjaga? Jaga is here. Jesus is here.
Praise God. I don't even know what to say. First of all, I want to say special thanks to every actor and actress, or whatever name. Thank you, all of you, for always making us happy every time in our home. Thank you for all your hard work. Very, very, remarkable hard work that you guys are doing. I don't know what to say. I don't even know what to say about my big brother here. He's my neighbor. We live together in this estate. He's a very amazing man, strong man. And I can't say my senior brother is a troublesome man, because he's my big uncle. And I just want to say thank you for everything you are doing for the entertainment industry. Thank you. And I want to especially thank your wife for taking care of him. And thank everybody for coming out to celebrate my big brother here. And it can only be from glory to glory, from strength to strength, in the name of Jesus. Thank you so much.
No. Hold on, hold on. Hold on. It is strict to kí ni gan. And so what? What if I want you to do that now? You are not doing what? Camera dey here, everybody dey here. They dey watch you. Ẹ lè máa threaten mi, kí ló ṣẹlẹ̀ gan? Ah, I call you now, na me call you, na my mic dey now. No, na I mean hold microphone now, you no fit dey threaten me now. Beg me well. Well.
Good evening, everyone. I sincerely want to say thank you to everyone on behalf of Jigan Babaoja. My number one troublesome àbúrò, Jigan troublesome online.
I was working in Oyo, and I told someone, I said, if I don't come for this party, Jigan will not talk to me again. I'm very sure. But thank God I'm here today. Jigan, happy birthday. Mi ò fi bẹ́ẹ̀ jù ẹ lọ náà. 40 ló pè. Ìyẹn náà kò pọ̀ náà. Arúgbó ọjọ́ náà nìyẹn. Congratulations, my brother. And I pray that many more years to come in Jesus' name. Ìyàwó wa, congratulations. Thank you for taking care of Jigan because I know he's so harmful. You are doing a lot, but ẹ ṣáà jọ̀ọ́, ẹ máa bá mi manage ẹ lọ. Thank you so much for taking care of him. I can go on and on about Jigan Babaoja because I think I'm one of the very first person that met you before you came into the industry. If I tell you where I met Jigan, na see finish e go be. Jigan, where did we meet? Ilé ijó la ti pàdé Jigan. And Jigan was the biggest boy. Wọ́n fún mi champagne, Hennessy Rosé, Àṣàyè tó dáa. Jigan, you are a wonderful person. Keep it up. And I'm so proud of you. So proud of you. I won't say from zero to something, but at least your aims, your favors, you made it. Did you not? You told me you wanted to be a star. You want to start acting. You want to act. And I told you you can do it. Forget whatever. You can make it. You can get there anytime. And I want to say thank you to God for making that dream come true. Jigan is a fantastic guy. Jigan is down to earth. He can do anything for you, go to the extreme for you. But ó burú, very troublesome. When he's vexing like this, there's nothing you can tell Jigan. But we give God the glory today. And thank you so, so much for coming out to celebrate with Jigan Babaoja. Have a lovely night, drink, and stay safe. O gbọ́mọ wá, o sì lè gbọ́mọ lọ. Ire o.
Thank you.
I won't take much of your time, but I would like to take you through Jigan's journey from nowhere. Jigan, a big thank you. A big thank you to my friend, Jigan. He was the one that took care of my wife when she was carrying my baby. And I'm not around, I left for location. Jigan stood by my wife. He did everything. In fact, he did what I want to do, not on Kushebek level. And that is why I said I have to say something about this young guy. He's a very, very reliable, humble, and nice guy. Please, a round of applause for him, please. Thank you so much. Jigan, may you live longer in good health and wealth. I wish you are balanced, but you can never be balanced. Thank you.
Thank you. Jigan. If you get match tonight, I know people have different matches. As Man City is playing, some people are planning to play tonight. Amen. Amen. From Adron Homes, we have Jesu Yemisi Odeyemi, the Group Company Secretary, Omotola Alonge, Director of Brand Admin and Business Development, to come say something about Jigan Babaoja. Please celebrate representative from Adron Homes. A round of applause for them, ladies and gentlemen.
Holy Father, Holy Father, I'm screaming, my Lady Gaga.
Hey, you will know a brand ambassador.
She got me my feelings, I be other.
Hey,
For this that no feeling. Holy Father, my Holy Father, Holy Father, Holy Father, I'm screaming, my Lady Gaga.
did you come away? A public announcement. Jigan, please come. I don dey do show for Ibadan for 7 years. Una proposal dey reach una table, una no dey sponsor. I have another one in October in Ibadan. Jigan, I lie? You lie. Okay. Let me go to Revolution Plus. I like what I hear.
Homes is a family to us. And not because he's our brand ambassador. It's because much more than that, he always looks to the affairs of the company. He wants us to personally prosper. He looks for every avenue that we can have more business. I'm sure you will agree. So today is not just a special day for you, it is one for us. And as our brand ambassador, you've been exceptional. So we are here to appreciate you and also to wish you a happy birthday. And so, on behalf of the company director, the board, and management of Adron Properties Limited, I want to wish you a very happy birthday. I want to pray for you that the Lord will bless you, He will increase you, He will expand you mightily in the name of Jesus. Happy birthday once again. Thank you.
All right, still on the existing protocol, on behalf of the GMD, ED, and the Board of Directors and Management of Adron Homes, we want to wish our dear Jigan, everybody call him troublemaker. However, I like to say this, that he's very respectful and very humble and very down to earth. We are happy to have you in our team, and we can only wish you nothing but the best. This shall be the beginning of your best years. No better yesterday, and it shall be from glory to glory for you. We appreciate you and we celebrate you so much. Congratulations.